Together, let's build a healthier and happier state where everyone has access to the care they deserve. Think health insurance. Think OYSHIA.
Ó yẹ kí n ti dé ọ̀dọ̀ dókítà. Ẹ káàárọ̀, ṣé mo lè jókòó mọ́? Ẹ ṣé o. Ah, kí tiẹ̀ wá pe àwọn ará OYSHIA fẹ́ béèrè nípa ìtọ́jú ojú mi. Kí bí mo bí ń ṣe rìn ní ibi tí wọ́n tún ní ń lọ yìí. Hello, ẹ káàárọ̀, ṣé OYSHIA nìyẹn?
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ adójútòfò ìlera tìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ mi ni Dámilọ́lá. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá?
Ah, ẹ ṣé mà, orúkọ mi ni Ọláyíwọlá Lateef. Láti ìlú Ìbàdàn bíbá náà ni.
Ẹ jọ̀ọ́, kí ni a lè ṣe fún yín ní òní?
Mo fẹ́ ṣe ìtọ́jú ojú mi ni. Mo wá sí hospital bí wọ́n ti tí mo ti ń tọ́jú ara mi. Wọ́n wá ní wọ́n ti refer mi sí hospital mi tí wọ́n ti tọ́jú mi dáadáa. Kò wá yé mi sí ló jẹ́ kí n pè yín pé bóò ní ṣe rìn, bóò ní ṣe ṣe tí màá fi rí ìtọ́jú tó péye bẹ́ẹ̀ ṣe ti ń fún wa látẹ̀yìnwá.
Tí n bá gbọ́ yín yé dáadáa, ẹ ní pé wọ́n ti fún yín ní ìwé tí wọ́n fi darí yín láti lọ sí ilé ìwòsàn ojú. Ẹ fẹ́ wá mọ bí ẹ ṣe máa rìn.
Bẹ́ẹ̀ ni mà.
Ilé ìwòsàn torúkọ rẹ̀ wà nínú ìwé tí ó wà lọ́wọ́ yín ni kí ẹ lọ. Tí ẹ bá dẹ̀ ti débẹ̀, kí ẹ fún wọn, wọ́n máa ṣètọ́jú yín.
Ẹ̀ẹ́, ah, ẹ ṣé o.
Tí ẹ bá ní ohunkóhun tí ó tún rú yín lójú nígbà tí ẹ bá débẹ̀, ẹ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa.
Ó dáa, ẹ ṣé, ẹ̀yin náà ò ní sáré o, màá lọ bẹ̀, màá lọ.
Ṣé gbogbo ìrànlọ́wọ́ tẹ nílò ní ọwọ́ wa nìyẹn?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kí ẹ ní ọjọ́ tó dára.
Ẹ ṣé o, ẹ kú ìtọ́jú wa.
Ó ṣe àdé, ìrọ̀rùn ọ̀yọ́dé.
Hello, Lara. Please, where are you? Junior is really sick. Mo dẹ̀ need owó láti fund hospital bills there. Please, I need you to borrow me some funds. Yeah, I'm in the office. Okay, thank you, thank you.
Ọ̀rẹ́, how are you? Kí ló ṣẹlẹ̀?
Ah, you are okay.
Kí ló ṣe? How is Junior?
No, it's not getting any better.
Ìwọ gan lean, ṣé kí tó fi lean nìyẹn?
Ah, I've spent all my entire savings. I don't have any money. Sorry, me.
What do you mean by you spent all your entire savings on hospital bills?
I don't have any money.
You don't have any money. It's not just to go to hospital and receive treatment and come out with your son.
To pay there.
Where to pay báwo? Hey, wait oh, hope it's not what I'm thinking. So you're not on any health insurance coverage? Ah, báwo ni wọ́n náà ṣe ń ṣe báyìí? Me and my family, we just 47,250. We have health insurance and it covers us for a year. Even the last time that I wanted to do CS with my last born, I did not pay any money. It was free. So you've been spending out of pocket and you're saying you don't have money. So what are you going to do now? Okay, let's first go and see your son.
Okay.
But you must go to OYSHIA office at Secretariat.
Right away, I will do that.
Secretariat Agodi.
No problem.
Then you register your family and yourself.
All right. No Let's go, I will do
Because you said you need treatment.
Before, before, to see a doctor, you must pay money first. Today, today, things don change.
While we are at this, let me tell you a secret. If you are waiting to get a health insurance plan when you need it, it would have been too late. So, call these numbers on your screen or send a DM to the social media platform. Someone will be waiting to guide you on how to get a health insurance plan that suits your needs.
Eyes treatment, dental tún kọ́. Oya, register today. Yeah. Ọ̀yọ́ State Health Insurance Agency, OYSHIA gbé tuntun dé.
Ní kíni? Alábí. Alábí, ó tún ti dé o.
Òwò náà dé.
Alábí, ìyàwó rẹ ti lóyún o.
Ìrọ̀rùn ló bá dé. Àṣàbí, Àṣàbí, àbí àsìkò ti tó ni?
Tí ẹ mọ̀, wọ́n ká mọ́ lọ sí.
Ọ̀yá, já máa lọ.
Alábí, iṣẹ́ abẹ la ṣe fún ìyàwó rẹ̀.
Ìrọ̀rùn ló bá dé.
Alábí, ìrọ̀rùn ló bá dé.
Ọmọ Bọ́lá. Wọ́n mọ̀ ti fowó kówó iléèwé àwọn ọmọ Bọ́lá.
Ìrọ̀rùn ló bá dé.
Orúkọ mi ni Àlàbí Ọlọ́kadà.
Ẹ jọ kí gọ́ọ̀rùn dé. Ẹ jọ.
Hello.
Hello. Káàdì OYSHIA tẹ ṣagbátẹrù fáwọn òbí ó ti wà nílẹ̀ báyìí, kẹ́ wá gbà sà.
Ìrọ̀rùn ló bá dé.
Bẹ́ẹ̀ni, àǹfààní OYSHIA ti wá gbìnà yá báyìí o, pẹ̀lú 18,250 náírà, ₦18,250 fún orí kan, tàbí ₦47,250 fún ẹbí ẹlẹ́ni mẹ́rin, tàbí ₦60,750 fún ẹbí ẹlẹ́ni mẹ́fà. Ìrọ̀rùn ìlera bí ọ̀fẹ́ fún ọdún kan gbáko ni. Ìfọ̀kànbalẹ̀ aláìlẹ́gbẹ́ ni fún ọ láti lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì pẹ̀lú ìrọ̀rùn. Kàn sí àjọ OYSHIA ní sẹkítẹ́rìàtì ńbàdàn tàbí lórí ẹ̀rọ ọ̀báraẹnisọ̀rọ̀ wọ̀nyí: 08057000530 tàbí 09030000530. OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé.
OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé. Ìrọ̀rùn bẹ́ẹ̀ náà ló bá dé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ìlera báyìí ò ní ògùn ọ̀run. Gbogbo nǹkan ló so mọ́ ọ̀rọ̀ ìlera. Tí ọ̀rọ̀ ìlera bá ti mẹ́ẹ̀ á, Gbogbo nǹkan máa dáwọ́ dúró ni.
Nǹkan ti dé.
Gbogbo nǹkan máa dáwọ́ dúró. Nǹkan tá a fi máa ń gbé ètò ìwà náà ní gbogbo ọjọ́ Ajé báyìí lórí ètò OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé ní ìkànnì táwa BCOS Television àti lórí gbogbo iléeṣẹ́ rédíò tẹ́tí wà. Gbọ́láhàn Òní òun ni orúkọ tèmi jẹ́. Akẹgbẹ́ mi náà jẹ́ wà pẹ̀lú mi bí Tèmítọ́pẹ́.
A very beautiful Monday morning. This is the ninth day in the month of March.
Bẹ́ẹ̀ni.
I welcome you to OYSHIA Dé, Ìrọ̀rùn Ọ̀yọ́ Dé, a 1 hour insight into the activities of the Oyo State Health Insurance Agency. Temitope Olarinde is my name. Welcome.
O ṣeun, Tèmítọ́pẹ́. Bóyá àwa tí a ti ń rò pé báwo la ṣe fẹ́ darapọ̀ mọ́ ètò OYSHIA, gbogbo ẹ̀ náà ní tí a lè rí jẹ́ ń bẹ̀. A bá ti mẹ́hẹ̀,
Nǹkan ti dé nìyẹn.
Gbogbo nǹkan á tiẹ̀ dáwọ́ dúró ni, torí a fẹ́ tọ́jú ara wa náà kó tó di pé a máa lọ máa ṣe àwọn nǹkan míì. Torí ẹ̀ lóyún ètò ìlera ṣe ṣe pàtàkì. Ọ̀nà tájẹ lè gbà láti mójútó ètò ìlera wa, o ní láti darapọ̀ mọ́ ètò OYSHIA, ká gba káàdì, ká ní káàdì OYSHIA lọ́wọ́, ká jẹ́ mú èyíkéyìí ilé ìwòsàn tó bá ti wà. Tá a bá ti ń kẹ́fín pé nǹkan ti ń ṣẹlẹ̀, ẹni ká ti mú káàdì wa jáde ni, ká jẹ́ lọ ilé ìwòsàn láì máa ronú pé, ah, mo fẹ́ wá owó tí màá ná ní ilé ìwòsàn. Láàárọ̀ yìí náà lórí ètò, a máa fún wa ní update nípa ètò ìfowókọ́lẹ̀ ìrọ̀rùn wa èyí tó ń lọ lọ́wọ́, ibi táwọn ọkọ̀ wa máa wà ní ọ̀sẹ̀ yìí àti gbogbo ibi tó ti fẹ́ ṣiṣẹ́, òun lá máa mú wá sí etí ìgbọ̀yìn. Ṣùgbọ́n ká tó dé abala bẹ̀yẹn, ẹ jẹ́ ká sáré dókè lọ. Tá a bá padà dé, ètò OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé ń tẹ̀síwájú. Ẹ máa bá wa kálọ.
Lọ ẹni tó ń bọ̀. Ẹni dúró, ẹ wá gbọ́. Ẹni dúró, ẹ wá gbọ́. Nínú ilé, nínú mọ́tò. Ó yá, ẹ jẹ́ ká jọ.
Ó yẹ kí n ti dé ọ̀dọ̀ dókítà. Ẹ káàárọ̀, ṣé mo lè jókòó mọ́? Ẹ ṣé o. Ah, kí tiẹ̀ wá pe àwọn ará OYSHIA, fẹ́ béèrè nípa ìtọ́jú ojú mi kí bí mo bí ń ṣe rìn ní ibi tí wọ́n tún ní ń lọ yìí. Hello, ẹ káàárọ̀, ṣé OYSHIA nìyẹn?
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ adójútòfò ìlera tìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ mi ni Dámilọ́lá. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá?
Ah, ẹ ṣé bá. Orúkọ mi ni Ọláyíwọlá Lateef. Láti ìlú Ìbàdàn bíbá náà ni.
Ẹ jọ̀ọ́, kí ni a lè ṣe fún yín ní òní?
Mo fẹ́ ṣe ìtọ́jú ojú mi ni. Mo wá sí hospital bí wọ́n ti tí mo ti ń tọ́jú ara mi. Wọ́n wá ní wọ́n ti refer mi sí hospital mi tí wọ́n ti tọ́jú mi dáadáa. Kò wá yé mi sí ló jẹ́ kí n pè yín pé bóò ní ṣe rìn, bóò ní ṣe ṣe tí màá fi rí ìtọ́jú tó péye bẹ́ẹ̀ ṣe ti ń fún wa látẹ̀yìnwá.
Tí n bá gbọ́ yín yé dáadáa, ẹ ní pé wọ́n ti fún yín ní ìwé tí wọ́n fi darí yín láti lọ sí ilé ìwòsàn ojú. Ẹ fẹ́ wá mọ bí ẹ ṣe máa rìn.
Bẹ́ẹ̀ ni mà.
Ilé ìwòsàn torúkọ rẹ̀ wà nínú ìwé tí ó wà lọ́wọ́ yín ni kí ẹ lọ. Tí ẹ bá dẹ̀ ti débẹ̀, kí ẹ fún wọn, wọ́n máa ṣètọ́jú yín.
Ẹ̀ẹ́n, ẹ ṣé o.
Tí ẹ bá ní ohunkóhun tí ó tún rú yín lójú nígbà tí ẹ bá débẹ̀, ẹ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa.
Ó dáa, ẹ ṣé, ẹ̀yin náà ò ní sàárẹ̀ o. Màá lọ bẹ̀, màá lọ.
Ṣé gbogbo ìrànlọ́wọ́ tẹ nílò ní ọwọ́ wa nìyẹn?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kí ẹ ní ọjọ́ tó dára.
Ẹ ṣé o, ẹ kú ìtọ́jú wa.
OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé.
Lọ ẹni tó ń bọ̀.
A kí wa káàbọ̀ padà sórí ètò OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé. Ẹ má gbàgbé, ẹ lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ayélujára Facebook àti YouTube at BCOS Television. Tèmítọ́pẹ́. Jẹ́ ká kó látọ̀dọ̀ lára.
Our resource person is already with us in the studio this morning, the Director of Marketing, Oyo State Health Insurance Agency, Mr. Stephen Dauda. Mr. Stephen, good morning.
Good morning. Good morning, everyone listening and watching us. I had a splendid weekend. I'm sure It's the same for everybody.
Oh, that's nice.
Ẹ ṣeun, Mr. Stephen.
Let's start from here. The BHCPF enrollment is ongoing.
Yes.
And you know, aside the BHCPF enrollment, OYSHIA is always a very busy place. How was last week?
Yeah,
And where are we going this week?
Okay, last week was eventful as usual. You know, some about three private firm joined the scheme, and then we are opening new grants, more especially concerning our community-based health insurance scheme. And then this week we'll be having a crucial meeting with some elders and the Baale of around Oluyole local government. You know, they heard about the scheme, they love it, and we want to explore opportunities, you know, to extend care so that people in that area, we towards Ogunmakin, Alaho Ogunmakin. I know when I mention those places, you will not know them. You will not know those areas. Yeah, it's like the boundary with Ogun State.
Oh.
You know, Oluyole local government share boundary with Ogun State in two folds, towards Ijebu and towards Ogunmakin.
Ogun State,
I know you know Ijebu, but you don't know Ogunmakin. So we are going to have a meeting with them. In that locality, we have about 21 villages.
Wow.
So we are trying to, you know, it will be a combination of community-based health insurance and adoption. We are combining both so that people in those localities will have access to care.
Ẹ ṣeun, Mr.
That's good.
Stephen. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ ètò ìlera gangan àti ipa tí àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ ń kó láti lè jẹ́ kí ètò ìlera ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kó dàgbàsókè sí.
Ipa tí gbogbo wa la mọ̀ pé ètò ìlera ó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni.
A sì mọ̀ pé tá a bá ti dárúkọ ètò ìlera báyìí, owó ló bá dé. Pé owó ni ì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ lè lọ ilé ìwòsàn. Owó ní máa ń fà tí nǹkan kékeré ó fi ń di ńlá mẹ́lòmíì lára. Owó ni ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ lọ ilé ìwòsàn kan tiẹ̀ lè mọ ipò tí ìlera wọn wà àbí nǹkan tó ń ṣe wọ́n tó wà lágọ̀ọ́ ara.
Lágọ̀ọ́ ara wọn.
Tó fi jẹ́ pé nígbà tó bá máa yọjú síta lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹ̀pà ìbóró mọ́. Torí ẹ̀ ni ìjọba sì fi gbé ètò adójútòfò ìlera kalẹ̀ wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn tó wà lórí ètò gan máa ń sọ wípé, "Ah, mo lọ, oògùn báyìí ni, oògùn tí wọ́n fún mi ò tó, oògùn tí wọ́n ṣe kinní kan." Ìgbà míì yẹn gan kọ́ ni èyí tó ṣe pàtàkì jù lórí ètò adójútòfò, bí kò ṣe wípé Àǹfààní wípé mo tiẹ̀ lè wọlé ìwòsàn tí wọ́n ní sọ pé ẹ kọ́kọ́ lọ ṣe kan wá kẹ́ ẹ tó rí àwọn akọ́ṣẹ́mọṣẹ́, ìyẹn gan-an ni ló fẹ́ ṣe pàtàkì jù, torí ẹ̀ ń tà mọ́ ní pé kò pa dandan pé ńgbà bá lọ ilé ìwòsàn bá gbọ́dọ̀ gbòògùn jáde. Kò pa dandan o. Ẹ má sì mí gbọ́ o. N tí mò ń sọ ni kí tá a bá lọ ilé ìwòsàn, tá a rí àwọn akọ́ṣẹ́mọṣẹ́, ẹni tó bá yẹ wọ́n fún lóògùn, wọ́n fún.
Fún.
Ẹni tó bá yẹ pé ìmọ̀ràn ni kí wọ́n gbà, wọ́n gbà mọ̀ràn pé báyìí ni ẹ ṣe rìn, báyìí ni ẹ ṣe tọ̀. Ẹni tó bá yẹ kán fún lóògùn, tó ní lóògùn, wọ́n ó fún.
tó ní lóògùn, Wọn á fún lóògùn.
Ṣùgbọ́n kéyìí ṣe dandan wípé gbogbo ẹni tó bá ti wọ lọ ilé ìwòsàn ló gbọ́dọ̀ gba oògùn jáde. So, n tí mò ń sọ ni wípé àǹfààní wípé àti ẹ̀ lè lọ ilé ìwòsàn pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wọn ò lè là wá lóye ẹ̀, báyìí ló ṣe yẹ kí n ṣe, báyìí ló ṣe yẹ kẹ́ ẹ ṣe, ìyẹn gan-an ní pàtàkì ètò adójútòfò tó ga jù, pé ń tiẹ̀ lè mọ pò tí ìlera ara mi wà.
Mo lè mọ ipò tí ìlera ara mi wà.
Ń lè mọ nǹkan tó ń ṣe mí lágọ̀ọ́ ara, ń lè mọ nǹkan tó yẹ kí n jẹ tí ò yẹ kí n jẹ, èyí tó yẹ kí n mu tí ò yẹ kí n mu, tí ìlera mi ó fi wà ní ipò tó yẹ kó wà. Ìyẹn gan ló ṣe pàtàkì jù. Ẹni tó bá wá ti tẹ̀ náà, òun yóò rí ìtọ́jú gbà, yóò ro oògùn gbà, torí kó ti ní ìpele ìpele.
Ó ti
Torí ẹ̀ la fi máa ń sọ pé tẹ́ ẹ bá wà lórí ètò, àwọn ò tiẹ̀ fẹ́ kó rẹ̀yìn rárá. A fẹ́, kì í ṣe èròǹgbà wa. Èròǹgbà wa ni pé ká wà ní ìlera pípé. Ọ̀nà wo la wá fi lè wà ní ìlera pípé? Pé ká mọ ipò tí ìlera ara wa wà, Ká mọ ohun tó yẹ ká ṣe àti èyí tí ò yẹ ká ṣe.
wà.
Ẹlòmíín tó ń jẹ tó ń mu ló ń dá wàhálà sí lágọ̀ọ́ ara ìgbà tí ó mọ̀. Ṣùgbọ́n tá a bá ti wà lórí ètò, tá a láǹfààní sí gbogbo nǹkan yìí, tá a mọ̀ ẹ̀yìn ọ̀rẹ́ yẹn, tẹ́ ẹnì kọ̀ọ̀kan tó bá tún wá rẹ̀, àǹfààní wà fún láti gbà tọ́jú.
Àǹfààní wà Fún
Wàá rí ké nípele nípele ni ó yàtọ̀ síra wọn. Ìyẹn gangan ni ọ̀nà kan gbòógì tí a lè fi jẹ́ kí ìlera wà ní pípé nìyẹn. Ẹ rí i pé àwọn ará òkè lọ, àwọn òyìnbó, wọn àfi lè lọ sílé ìwòsàn ṣeré.
Ṣeré.
Kò dìgbà tó bá tó rẹ̀ wọ́n. Á ní ẹ̀yìn kékeré, "I have an appointment with my doctor. I have an appointment today." Á ti lọ. Ìgbà míì wọn á kàn yẹ wò, "You are okay." Kó tẹ̀sí máa bá tiẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Kì í ṣe gbogbo ẹ̀ ní ó gbóògùn. Ṣùgbọ́n tó bá nílò oògùn, òun ó fún.
Nínú ìwòye tèmi, tí a bá kó èèyàn bíi 10 Johnson, tá a sọ fún wọn pé ìgbà wo ló lọ ilé ìwòsàn kẹ́yìn,
Ibo.
A rí i pé ó lè fẹ́ já àwọn mẹ́wẹ̀ẹ̀wá gan náà sọ pé àwọn
Ẹ bá tiẹ̀ máa ń gbọ́ gan lórí àwọn tó wà lórí ètò yìí gan, ẹlòmíràn ni ọdún 3 4 mi ò débẹ̀, wọ́n kàn ń yọ owó mi ni. A fẹ́ yọ owó rẹ̀, àní ó tiẹ̀ lọ wò kó tiẹ̀ ṣe iye test díẹ̀ kó mọ pò tí ìlera rẹ̀ wà. Ṣùgbọ́n nígbà tí ò bá lọ ńkọ́? Òun ní nǹkan tá à ń sọ wípé kò dìgbà tí àìsàn bá tó dá wa wúlẹ̀. Tó o bá lọ, ẹ bá ń wo ẹ̀jẹ̀ ara mi, ṣúgà nú ẹ̀jẹ̀ mi, ẹ wò fúnpá mi, ẹ wo gbogbo ẹ̀, ìtọ́jú náà ni. Àwọn yẹn gan ni ó dènà àrùn, àwọn yẹn gan ni ó dènà àìsàn. Ṣùgbọ́n nígbà tá a bá ṣe, ìgbà tí nǹkan bá wá délẹ̀ tán lára àwọn sáré kiri.
The thing that most of them don't really understand is the fact that most of these illnesses and health issues that we have, if they are noticed at the early stage, it will not get to a complex stage.
Everything starts small. Nothing starts big. If you want to build, you start small.
Early detection really works.
That's the point.
pé Ìgbà míì wà tó yẹ pé àwọn míì á sọ pé nǹkan tí yóò bá mọ̀ ń pa yẹn.
Ah, ayé ìgbà kan nìyẹn o. Nísìnyí bá ó sàn kó o mọ̀ ọ́, kó o tètè mójútó. Àwọn àgbà ní igi gogoro wọn gún mi lójú.
Àtòkèrè láti ń lọ.
A stitch in time saves nine.
Yes. So ó better kó o tètè mọ̀, kó o wá mọ bó ṣe mójútó. Ṣùgbọ́n tó o bá mọ̀, tó ń jẹ gbogbo ẹ̀ mọ́ra wọn, ìgbà tí wàhálà ẹ̀ bá dé, apá lè mọ́ kà mọ́. Ẹn tí ètò adójútòfò wà fún mi.
So ẹ bá mo fẹ́ ẹ ti dáhùn ìbéèrè yẹn nù, ṣùgbọ́n mo tún fẹ́ kẹ́ bá wa fẹ́ lójú sí. So ọ̀nà wo ni ètò adójútòfò gbà láti ran àwọn èèyàn lọ́wọ́ láti lè máa tètè mọ̀ pé nǹkan báyìí ti ń ṣẹlẹ̀?
Gbogbo àwọn àyẹ̀wò téèyàn lè ṣe tí ó fi mọ pé bí ipò tí ìlera rẹ̀ wà, Ó wà lórí ètò adójútòfò. Ọ̀fẹ́ sì ni, ẹni tètè sanwó ẹ̀ ní sanwó fún Wípé à jẹ́ ń tẹ̀ lọ kí n jí láàárọ̀ yìí ṣe kí n gba ilé ìwòsàn lọ, bó tiẹ̀ jẹ́ ẹ̀kan lóṣù, ìfúnpá mi, ọ̀rá ara mi,
Àní sanwó fún.
Ìtọ̀ ṣúgà.
Ìtọ̀ ṣúgà, kí n ṣe ń ṣe gbogbo ẹ̀, ẹ̀ ṣe lọ́fẹ̀ẹ́. Àwọn nǹkan tá a sì fi mọ̀ náà nìyí, àwọn àyẹ̀wò yìí ni a lè fojú lásán mọ̀.
Mọ́.
Ẹ̀ẹ́dùn kẹta bá ń ṣe àwọn àyẹ̀wò kó jẹ̀jẹ̀ yẹn gan ló lọ ṣe lóṣooṣù. O ti ń jàǹfààní ètò adójútòfò, torí tó o bá lọ ṣe wípé wàá yọ owó lápò ṣe fúnra ẹ, ó ní iye tó bá dé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá ó ti wà lórí ètò, ó wá ń ṣe lọ́fẹ̀ẹ́, ó ti ń jàǹfààní ètò adójútòfò. Tó bá wá ṣe o, tí wọ́n bá wá rí nǹkan kan bẹ̀, wọ́n mọ̀ bí wọ́n ṣe ti bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀. Ìtọ́jú ẹ̀ sì ní ó pín sọ́nà méjì: èyí tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn ó ṣe ń bẹ̀ wípé ègùn báyìí ni ẹ lò báyìí, èyí tí wọ́n sì tún gbẹ̀ nímọ̀ràn tí tó kàn wájú ẹni tó bá kàn ní wípé nǹkan báyìí ni ẹ máa jẹ, ẹ dín èyí kù.
Ìgbé ayé báyìí ni kò máa gbé.
ìgbé ayé báyìí Ó tán. Wà á rí pé nǹkan kékeré ni, ṣùgbọ́n tí ò bá mójútó, tó ń jẹ gbogbo ẹ̀ mọ́ra wọn, tó ń mú gbogbo ẹ̀, tó wá di ní ńlá, ẹ mọ̀ pé ó ti di kòkòrò jóbijóbi ńgbà mí nìyẹn. Àwa di pé ìgbà yẹn lẹ́lòmíì wà máa sá lọ orí òkè, ìsàlẹ̀, inú kòtò lẹ̀, yóò máa wá iṣẹ́ ìyanu kiri. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìgbésẹ̀ tó yẹ ká gbé, ẹja gbé.
Ẹ ṣeun.
Last week you made mention of a change in some prices of our premium. You said as you were specific about the elderly and the pregnant woman. I want you to explain further on this. Let's make it clearer because I got some calls over the weekend that does it mean is this amount that we are going to be paying now? I said, calm down. The person in charge will still come on board to come and explain.
It is not really a change in premium. But people always say insurance. They won't come out plain to you. Yeah. We are going by experience. We are trying to be plain. Hitherto, when you come, you want to subscribe to the scheme, we ask you certain questions.
Questions.
Even on the form you fill, there are certain questionnaires there. Is to guide, help you and help us to guide you in the right direction.
Direction.
Because we don't want a situation where, more especially for the elderly, they will subscribe to a plan that will not answer to their health needs. That's the point. We don't want them to subscribe to a plan that will not answer to their health needs. For example, somebody that has diabetes or hypertension or both, that has cataracts or glaucoma, You now want to subscribe to a plan of the UHC plan, 18,250.
Glaucoma.
You know it will not go. You understand? So now, and going by experience, you now look at it, instead of having this dichotomy here and there, elderly people from retirement age, 60 and above, why not just come on? The least they can come on is the top up one plan.
One.
Plan.
You understand? So that's just the point. Then if they have a combo, maybe diabetes and hypertension, they had glaucoma and all that, we just put them on the 108, top up two, so that there won't be any issue.
Issues around.
So that's just the point. So it's not really, this premium has been there before. You are not bringing anything new.
So it's not like it's a change in price.
No, no. It's not like it's just to help so that you will not be in the hospital, you're on health insurance, your mind is at rest that, okay, my insurance covers it, only for you to get to the point of Accessing care.
the hospital.
Then I say, no, your plan does not cover this.
cover.
So that's just the point. So not that we are bringing anything new.
So even this thing now we will stop the issue of they say my plan is not covered for this medication.
That's where we are going. That's the exact reason. Because at times, some of them will know that because they are not medically inclined, some might say, okay, I have not been treating this. So in truth, they might not know. You understand? But it is what it is. When you get to the point you want to access care, And the doctor said, "No, it's diabetes, it's hypertension. What will you do?" And you are not telling them at that point that the plan does not cover it. It will look like you are shortchanging. But when they are on a plan that we know that, okay, come what may, at least minimally, it should carry it.
Carry it.
There won't be any issue. So that's it.
Ẹ jẹ́ kí wọ́n béèrè kó tó di pé a dánu dúró. Bó làwọn èèyàn aṣọ wa mọ̀ pé nǹkan báyìí ni ìpele tí mo sanwó fún, nǹkan báyìí ló gbé o, nǹkan báyìí ni ò gbé o?
Ẹ ìyẹn ò lè. Àkọ́kọ́, káàdì ìdánimọ̀ wọn ó wà ńbẹ̀. Ó wà ńbẹ̀, ìpele tí wọ́n wà.
Ìpele tán sanwó fún ó wà ńbẹ̀.
Tán sanwó fún, Ó wà lórí káàdì ìdánimọ̀. Ìwé táwa náà sì fi ń ránṣẹ́ sí ilé ìwòsàn ó wà ńbẹ̀.
Ó wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni. A rí pé oṣooṣù láti fi orúkọ ránṣẹ́ sí ilé ìwòsàn tí wọ́n bá mú tó ń kálukú mú lórí ètò ó wà ńbẹ̀ náà.
Tó ń kálukú mú lórí ètò. Ẹ ṣeun, Mr. Stephen. Mo fẹ́ kí a dánu dúró díẹ̀ láti jẹ́ àwọn iṣẹ́ kọ̀ọ̀kan láti àjọ iṣẹ́. Tá a bá padà dé, ètò iṣẹ́ ìrọ̀rùn Ọ̀yọ́ dé ó ń tẹ̀síwájú, ẹ máa bá wa kálọ.
Responding to the successful outcome, the Executive Secretary of Oyo State Health Insurance Agency, Dr. Shola Akande, expressed his profound gratitude for the scheme's tangible impact. He said, "Considering timely interventions like this in the lives of citizens, it reinforces our belief in the mission of OYSHIA. This story is a powerful testament to the fact that quality healthcare should not be a privilege, but a right. For a minimum annual premium, we have been able to eradicate a decade long burden." Dr. Akande strongly advised us residents to join the scheme and make judicious use of the services available at accredited facilities. OYSHIA remains committed to ensuring that health insurance becomes the norm across every corner of Oyo State.
Monsurat Abeni. Wá sí Ọ̀yọ́, mo wá gba result mi ní Èkìtì State University, affiliated to Emmanuel Alayande College of Education. So mo wá ní kí n stay kó fi di èní. So lọ mo wá mú mi lóru tí wọ́n fi gbé mi wá sí Ìbàdàn. Ìgbà tí mo dé tí a bímọ tán, ta fẹ́ máa lọ sílé, wọ́n ní àní sanwó kankan, wípé gbogbo ẹ̀ government ló máa san. Káàdì tí mo mú wá, káàdì yẹn SEPA náà pè é, ní Kìsì ni mo ti register rẹ̀ ní Agédé Health Center yẹn. Àti fẹ́ sanwó ká mọ́ lọ sílé, so wọ́n á ní pé kò nídìí pé ká sanwó kankan. Inú wa dùn gan-an, inú wa dùn gan-an, ẹ ṣé gan-an, ẹ kú ìrànlọ́wọ́. In fact, ìgbà tá a dé, a mọ̀ pé wọ́n tiẹ̀ máa dá wa lóhùn nítorí pé àwa register sí bíbá yìí tẹ́lẹ̀. So bá a ṣe dé, wọ́n sì gbà wá tọwọ́ tẹsẹ̀, wọ́n sì nǹkan tó yẹ kán ṣe fún wa. Dúpẹ́ gidi lọ́dọ̀ àjọ OYSHIA fún ìrànlọ́wọ́ tán ṣe fún wa, nítorí bá a ṣe dé ìgbà yìí tá a ní káàdì kankan, SEPA yìí la fi hàn wọ́n tán fi gbà wá tọwọ́ tẹsẹ̀. Wọn ò dẹ̀ tún wá gbowó kankan lọ́wọ́ wa. Ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé. Mo dúpẹ́, Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀, Ọlọ́run máa ràn wọ́n náà lọ́wọ́.
Ṣètọ́jú ìyá, tọ́jú bàbá àtàláboyún, ṣètọ́jú eyín, ṣètọ́jú ojú, gbéra ńlẹ̀, ó ti pọ́kú lówó. Ètò ìlera ti pọ̀pọ̀pọ̀ lọ́ọ̀ṣà o, ó pọ̀ pọ̀pọ̀.
Mi ni Ìyáàfin Abíọ́lá Janet Olúwàbùnmi. Nígbà tí a lọ ṣe àyẹ̀wò oyún tán, sì rí pé ìbejì ló wà ńbẹ̀, wọ́n sì rí pé bí ipò àwọn ọmọ yẹn ti wà nínú oyún, a lè má lè bí fúnra wa. So nípa iṣẹ́ abẹ ni wọ́n fi refer wa wá síbí báyìí. Àwọn ó ṣàgbìyànjú fún wa gan-an, wọn ò gbowó lọ́wọ́ wa. Ṣé gan-an ni o. Ọlọ́run túbọ̀ máa tẹ̀síjọba náà síwájú. Ìmọ̀ràn mi ni fún wọn wípé àwọn tí ò bá tí ì máa jọ, tí òun tí máa jàǹfààní OYSHIA yìí tẹ́lẹ̀, wípé kí wọ́n wá láti darapọ̀ mọ́, torí nǹkan tó pọ̀ nìyẹn benefit níbẹ̀. Wọ́n ń gbìyànjú gan ni, wọ́n ṣe gan o. Mi ò lówó kankan gbà tí.
Ok, àwọn ọlọ́fẹ̀ẹ́ dé.
Bẹ́ẹ̀ ni.
A mọ̀ sí basic health Ok, dàbẹ̀.
Basic health care.
Orúkọ tèmi ní Oyèníran Oyèlẹ́yẹ, Bàbá Àbèjì. Ìwòsàn Àjáwà ní ilé ògùn health center Ojútáyé ní abẹ́ Ògo Olúwa Àjáwà. Ìgbà tí wọ́n ń ṣe àyẹ̀wò fún wa ní ilé ìwòsàn Ojútáyé health center yẹn, so ni wọ́n rí wípé ìyá àbèjì ò lè bí ọmọ rẹ̀ fúnra wọn àfi tí wọ́n bá ṣe iṣẹ́ abẹ fún un. So ìyẹn ni wọ́n ṣe wá refer wa lọ sí teaching hospital. Ní ọdún táwa ṣe, àtèmi àtàwọn ọmọ mi àti ìyàwó mi, so ọ̀fẹ́ ni wọ́n ṣe fún wa ńgbà yẹn.
Ọ̀fẹ́?
Ọ̀fẹ́ ni wọ́n ṣe. Kò gbowó kankan lọ́wọ́ wa o.
So a dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ OYSHIA gidigidi gan, ọgbà kọ́bọ̀. Àmọ̀ràn mi ni wípé àǹfààní tó pọ̀ ń bẹ téèyàn lè rí gbà láti ara OYSHIA gidigidi gan. Ọmọ ń jẹ, ìyàwó ń jẹ, ìyàwó náà dẹ̀ ń jẹ, bàbá ń jẹ. So àǹfààní mi ni fún àwọn aráalé ni wípé kí wọ́n lọ darapọ̀ mọ́ wọn. Ah, ọlọ́lá jù lọ, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, so a dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ gbà. Ọlọ́run máa tún bá wa tẹ̀ wọ́n síwájú o. Ibi gíga tí wọ́n ní àfojúsùn ọ̀hún ó mú wọn débẹ̀.
Iṣẹ́ abẹ tí mo ṣe ni open heart surgery, àìsàn ọkàn tí èèyàn ò ní lè mí dáadáa. So tí crisis yẹn bá ti bẹ̀rẹ̀, ara mi á wú, gbogbo inú ẹsẹ̀ yẹn ló máa wú. At times tí n bá ti lọ sí UCH tán fún mi ní treatment, mo máa wá sílẹ̀. But ìyẹn ò sọ pé ó ti lọ o. Torí wọ́n sọ fún mi pé màá ṣe surgery, wọ́n dẹ̀ ti sọ iye fún mi. UCH dẹ̀ ti refer mi sí LASUTH. Ìgbà tó ti sọ iye ẹ̀ láti 4.1, kò sí ìrètí kankan. Ìgbà tó yá, wọ́n increase ẹ̀ sí 5.9, kò tiẹ̀ sí ìrètí kankan. Ìgbà tí wọ́n sọ di 7.5 million, a ti pòyì Ministry of Health, a ti ń lọ síbẹ̀ fún ìrànlọ́wọ́. Ìgbà tí ìrànlọ́wọ́ jáde, wọ́n ṣèrànlọ́wọ́ 750,000. So Mr. Adeyemi, ọ̀gá mi dáadáa ni wọ́n tí mo bá ṣiṣẹ́ ní Ministry of Education. Wọn ò fi mí sílẹ̀ nígbà kankan. Wọ́n wà nípa sickness mi. Àwọn ni wọ́n tún wá sọ pé kí n jẹ́ ká lọ sọ́dọ̀ Commissioner for Health, ká lọ ṣàlàyé fún wọn pé ó yẹ kí OYSHIA lè ní ìrànlọ́wọ́ tán lè ṣe fún mi, pé ká try ibẹ̀. Immediately náà ni commissioner dẹ̀ ti pe Dr. Akande, a dẹ̀ lọ síbẹ̀. So ìgbà tá lọ síbẹ̀, wọ́n ní kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. So later, wọ́n ní kí n pe àwọn family mi wá fún interview. Ìgbà tá a dẹ̀ débẹ̀ padà fún interview, wọ́n ní ìjọba fẹ́ ràn mí lọ́wọ́. Pé ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún mi, wọ́n ti máa ń ṣe tẹ́lẹ̀ o, but wọn ò ṣe ìrànlọ́wọ́ tó tó 7.5 million fún ẹnì kankan rí, pé èmi làkọ́kọ́. Ọjọ́ yẹn, bí wọ́n ṣe ń sọ fún mi nínú ọ́fíìsì wọn lọ́jọ́ yẹn, mi ò tiẹ̀ mọ̀, mi ò mọ ibi tí ẹkún yẹn ti ń wá. Mo sun ẹkún títí tó jẹ́ pé Àǹtí Tolú, wọ́n tẹ̀lé mi dé ìta. Wọ́n ní kí ló dé tí mò ń sun ẹkún? Ó yẹ kí n máa dúpẹ́ ni. Mo sun ẹkún tá fi kúrò níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn. Mi ò mọ reason tí mo ṣe ń ké. Torí mo kàn ń wò pé èmi tí mo ti lose hope lórí ara mi pé kò sí nǹkan kan mọ́. Àwọn ọmọ yẹn gan, mo kàn máa ń wò pé tó bá wù wọ́n, kàn fi wọ́n sí. Ṣùgbọ́n mo rí àánú gbà torí pé Ọlọ́run ràn mí lọ́wọ́ láti OYSHIA. Ọlọ́run fi àánú mi sí wọn nínú. Ó ṣe ìrànlọ́wọ́ yẹn fún mi. Nígbà tá a dé LASUTH, wọ́n ní ara mi tún ti wúwo páwọn ò ní lè ṣe surgery yẹn. Until tí n bá wà okay, ìrònú yẹn tún bá mi. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gba gbogbo ògo. Ní January 27, òun náà gbé mi wọ theatre. Mo dẹ̀ lajú ní ọjọ́ kejì. So mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run torí àwọn kan ni mo bá ń bẹ̀ tí wọ́n sì wà ní critical ward, tí wọ́n sì wà ní coma, tí wọn ò tí ì lajú tán fi gbé mi wọ theatre. Ìgbà tí mo lajú, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo sì tún bá wọn ńbẹ̀. Mo tún fi wọ́n síbẹ̀ tí wọ́n fi gbé mi padà lọ sí ward. Mo dúpẹ́ o fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo dúpẹ́ fún oore tán ṣe fún mi. Oore ńlá, oore ńlá tí mi ò lè gbàgbé láyé mi ni. Mo dúpẹ́ o, mo dẹ̀ yin Ọlọ́run lógo nínú ayé wọn. Àwọn ọmọ mi náà dúpẹ́ torí wọn ò dánmọ́ ọlọ́mọ. Mo dúpẹ́ gan. Fún àwọn aráalé ni wípé ètò yìí dára púpọ̀ púpọ̀. Torí tí mi ò bá darapọ̀ mọ́, tí mi ò bá sí nínú ẹgbẹ́ yẹn, mi ì ní ní oore ọ̀fẹ́ àti lọ síbẹ̀. Ẹni tó fún mi nímọ̀ràn gan pé kí n lọ kò ní lè sọ. Torí wọ́n kọ́kọ́ béèrè, wọ́n ní ṣé mò ń ṣe OYSHIA? Mo ní bẹ́ẹ̀ ni, mo ní mò ń ṣe, wọ́n yọ nínú salary every month. But àwọn aráalé tí ò kí ń ṣe òṣìṣẹ́ ìjọba, àǹfààní náà wà fún wọn láti darapọ̀ fún àlàáfíà ọmọ àti àwọn òbí, kí ìjọba kó lè fi owó díẹ̀ kún láti fi ràn wọ́n lọ́wọ́. Àní ṣàárẹ̀ o. Dúpẹ́ lọ́wọ́ Governor Ṣèyí Mákindé fún oore ńláńlá tí wọ́n ṣe nínú ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan ni. Àwọn á jèrè àwọn ọmọ wọn o. Wọn ò dẹ̀ ní ṣiṣẹ́ ṣe. Wọn ò ní ṣiṣẹ́ ṣe lórúkọ Jésù. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́
Dr. Akande Ṣọlá fún ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan ni. A máa jú wọn ṣe o, wọn ò ní fọmọ ṣiṣẹ́ o, Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́.
Esther Ìtòdé, ó jẹ́ ọmọ bíbí inú mi, so inú mi dùn lọ́pọ̀lọpọ̀ pé kí n tó kó àánú tí a kò ní OYSHIA yẹn, gbogbo nǹkan mo ti ta. Mo ti ta mọ́tò with everything because I'm a retired school principal, CAC Grammar School, Ìbàdàn. So gbogbo nǹkan tí mo ní bí property, ilẹ̀ ní mo ti tà títí, UCH, àwọn different hospitals káàkiri, àìmọye admission ló ní ní UCH jẹ́ pé àwọn bá 1.2 kó ń bẹ̀, àwọn bá 1.5 kó ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀gá rẹ̀ yẹn ló ó kàn ní wọ́n ránṣẹ́ pé kí n rí àwọn. Mo gbàgbé orúkọ ọ̀gá yẹn o, lọ́jọ́ ẹsẹ̀ education. So mo bá lọ rí wọn, Mr. Adéyẹmí, àwa jọ sọ̀rọ̀. Wọ́n wá ní ó kò pé sí mo gbàgbọ́ pé Ọlọ́run lè kò sí tọ́lọ́run lè ṣe. Àwọn gangan bí mi léèrè jọ ẹ pé kí n tó kúrò ní service tí mò ń ṣe OYSHIA, mo sì yọ káàdì mi, mo yọ fún wọn. I'm a member of OYSHIA. Láfi lọ sí health, akọ lẹ́tà, Ministry of Health dá lẹ́tà, wọ́n dé sí padà pé èló ló máa ná wa. Àwa mú lọ sí UCH padà. Ibẹ̀ yìí ṣe sọ fún wa pé àwọn ò ní ẹ́ńjìn tó lè ṣiṣẹ́ yẹn bẹ̀ yẹn, pé Èkó la máa lọ, ká máa lọ gba báwo la ó ti ṣe. So fúnra mi náà mo mú lẹ́tà lọ sékòó. Wọ́n ní ká wá òun náà lọ, wọ́n ṣe test, wọ́n ṣe everything. Gbogbo test tá a ṣe ń bì wọ́n rubbish ẹ̀, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ tiwọn, a tún ná dẹ̀ndẹ̀ owó níbẹ̀. Wọ́n wá sọ pé gba yẹn wọ́n la máa ná 4.1 million. Èmi ò sí problem. Bẹ́ẹ̀ tá a wá tó kówó yẹn jọ díẹ̀, ó súnmọ́ bíi 2 million ní kíní ẹ̀ tó di ara wú, ẹsẹ̀ wú, kò lè sọ̀rọ̀, kò lè rìn. Owó usage náà la tún ná bàbá tí mo rí sí. But later in the end, a bẹ̀rẹ̀ sí gbàdúrà. Bóyá ni ọba píà ni wọ́n fẹ́ rí mi ní OYSHIA. Èmi, àbúrò rẹ̀ tí mo bílè àtòun akọjá síbẹ̀, a rí Dr. Akande, wọ́n interview mi bó mo sì jẹ́ sí i, wọ́n interview àbúrò rẹ̀ tí mo lẹ́yìn ọ̀kan gbà o sọ pé mo gbà pé kò sí tọ́lọ́run lè ṣe ní àmì pásítọ̀, kò sí tọ́lọ́run lè ṣe. Àdúrà gan ló dá dúró di àkókò yẹn, àdúrà ló dá dúró lọ́sẹ̀. Ọlọ́run ṣáà ṣe bá ní ká ló fọkàn balẹ̀ pé èló ni bill, mo sì tẹ́ dá ìwé yẹn fún ọ. Wọn ní àmọ́ wọ̀nyí bí Olúwa ṣàṣìṣe látọ̀dọ̀ OYSHIA nìyẹn. But in fact, mo dúpẹ́ lọ́wọ́ OYSHIA láwọn ní wọ́n ṣílẹ̀kùn ọ̀nà àbáyọ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ pé ìjọba Ọ̀yọ́ State yóò máa tẹ̀síwájú. Ìjọba Ṣèyí, bó ṣe ń tù wá lára, ara ò ní ní wá. Ó tu èmi àti ìdílé mi lára o, ó tù mí lára gidigidi. Èmi fúnra mi mo ti sọ ìrètí nù lórí ẹ̀ tẹ́lẹ̀. Dúpẹ́ lọ́wọ́ OYSHIA lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé, ojú òní tí yín o, ẹ̀yin náà ò ní sáré o, ààrẹ ò sì ní ṣe lágbára Ọlọ́run. Etí ó jù yín lọ kò ní ṣẹlẹ̀ sí ẹ ṣé o.
Orúkọ mi ni Àjàdí Asma. A wà ní Ọ̀sọ̀kọ̀ Hospital ní Mọ́níyà Garage. Inú mi dùn láti darapọ̀ nígbà tí mo gbọ́ pé wọ́n ń ṣe irú ètò yẹn. So opportunity ni fún mi láti darapọ̀ pẹ̀lú bí time bí AI gbogbo situation Nàìjíríà báyìí. Gbọ́dọ̀ san 40,500 níjọ́ tí mo wá register gangan. Láti ìgbà tá a ti darapọ̀ mọ́ OYSHIA yẹn, kò sí nǹkan tá a fẹ́ tí wọ́n ti ń ṣe fún wa. Even ọmọ monitor wa débi pé nǹkan táwa gùn mọ̀, wọ́n á tún sọ fún wa ṣe yẹ sílé yẹ sílé pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́. Kò sí nǹkan tí wọ́n kì í ṣe fún wa. Mo ní láti ṣàdúrà fún wọn gidi. Ọwọ́ wọn máa lòkè, iléeṣẹ́ wọn rẹ̀ ní jóná. Torí mo rérè ẹ̀, inú mi dẹ̀ dùn láti darapọ̀ mọ́ wọn.
Ẹ máa lọ sókè lágbára Ọlọ́run, ẹ̀ ní wálẹ̀. 350 gangan ni owó tí wọ́n máa fi ṣe CS yẹn fún mi. But torí pé mo darapọ̀ mọ́ OYSHIA, mo rí àánú gbà, mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti àwọn tó help mi. Mo rí èrè ẹ̀, wọn ò dẹ̀ gbowó kankan lọ́wọ́ mi tí wọ́n fi tọ́jú mi tí mo fi bímọ sí náà, wọn ò gbowó kankan lọ́wọ́ mi.
Lani Muraina Oyègbẹ́nró, Katangwa ni mò ń gbé ní ìlú Ògbómọ̀ṣọ́, ní Ògbómọ̀ṣọ́ North. Mo ti darapọ̀ mọ́ OYSHIA láti ìgbà tí mo ti wà lẹ́nu iṣẹ́ ìjọba láti ń wá sí teaching hospital mi báyìí tí wọ́n ti ń tọ́jú wa. Ìgbà tí a tún wá fẹ̀yìntì tán, àǹfààní tún wá tẹ̀síwájú nítorí pé a tún fi orúkọ lẹ̀ ní primary health care, èyí tó jẹ́ ti outreach teaching hospital tó wà ní Katangua. Ìgbà tí mo wà tó ń lọ síbẹ̀, mo sá rí pé àwọn kankan kan jẹyọ. Òun lá fún dókítà mi pé nǹkan báyìí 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 ni mo mọ̀ ń rí. And kí ni mo ń rí? Mo rí pé ìtọ̀ mi kò ń tán tí mo bá tọ̀. Mo wá sọ fún un, bàbá ní òun máa kọ̀wé kan fún mi kí n mú wá sí ọ̀dọ̀ àwọn tó tún kọ́ṣẹ́ mọṣẹ́ ju àwọn lọ lórí ẹ̀. Mo sì wá báyìí, àwa ń ṣe àyẹ̀wò, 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 àyẹ̀wò. Gbogbo àyẹ̀wò tí mò ń ṣe yẹn, ó ṣe àlọ́ ń bí a wọ́n sanwó rẹ̀. Mo sáré pé tí n bá ti lọ sí àyẹ̀wò, màá fill fọ́ọ̀mù. Wọ́n rí i pé wọ́n sàn kọ owó kan tí wọ́n sì fún mi ní lọ́ọ́ mú yìí wá títí tó fi kàn wípé ní bàbá tó ń ṣe yín yìí á fi bíléèdì yọkù ń bẹ̀ ni o. Àyà mi tiẹ̀ kọ́kọ́ já. Bíléèdì ẹ̀rù rẹ̀ ló bà mí jù ní gbogbo ìtọ́jú. Mo sì padà wá sọ fún àwọn tó wà ní ọ́fíìsì wa ní Ògbómọ̀ṣọ́. Sẹ́mi ní sọ fún yín, ọmọlúwàbí gbáà ni wọ́n, ọmọlúwàbí gbáà láti ibi tó ti bẹ̀rẹ̀ ti débi tó parí. A ní ìdí kankan láti kábàámọ̀ mímọ̀ wọn. So, wọ́n sì fún mi ní ìgbà tí mo rí dókítà tí ó máa ṣiṣẹ́ fún mi, wọ́n fún mi ní bill, mo sì mú wá fún wọn ní OYSHIA. Wọ́n ṣiṣẹ́ tó pọ̀ lórí rẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé ìmọ̀ bóyá àǹfààní wà fún mi kí n máa dákọ̀ wọn pẹ̀lú iṣẹ́ tí wọ́n padà sí fún mi, torí àǹfààní gbáà ni mo jẹ. Tó tiẹ̀ tí wọ́n á kà mí láyà ni pé ijọ́ tí wọ́n ṣiṣẹ́ fún mi, bí mo ṣe wà lórí bẹ́ẹ̀dì náà, mo sáré pé ẹnìkan wà tí mò ń wò lójú. Mo rí pé òun ló head unit wọn bẹ́ẹ̀ wọ́n bóyá possibly Dr. Adigoke ọ̀hún. Mo pé ẹ tún lè rántí mi kẹ́ ẹ tún wá yẹ̀ mí wò. Wọ́n láti tíátà ni mo ti rí wípé ó sì àti ó ti tẹ́lẹ̀ dèmí níbẹ̀. Wọ́n ṣe dáadáa pẹ̀lú mi, wọ́n ṣe dáadáa. Mo sì, in fact, wọ́n á máa pè mí láti Ìbàdàn. I wouldn't know ẹ jọ pé ẹni tó ń pè mí láti Ìbàdàn, wọ́n ti mú ọkọ mi, wọ́n ti gbé fáìlì mi, wọ́n á máa pè mí, "Bàbá, ìgbà wo ni wọ́n ní kẹ́ ẹ wá? Ìgbà wo ni wọ́n tó pé?" Wọ́n ṣà ń ṣe dáadáa. Mo gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀ fún yín, tí wọ́n bá ṣe dáadáa, á kúkú sọ, ṣùgbọ́n.
Welcome back to the studio of OYSHIA Dé, Ìrọ̀rùn Ọ̀yọ́ Dé. Those clips are testifiers, those that have enjoyed the largesse of Oyo State Health Insurance Agency.
Kí ló pè?
Largesse.
Lajẹ́kọ́.
Mr. Stephen, we have so many testifiers. People are really enjoying OYSHIA. But let's talk about the BHCPF enrollment that is ongoing.
Okay.
Ọ̀tọ̀ ni.
Yes, you see that the testifier you just watched is a Are those that have benefited from the scheme, from different gateways.
Gateways.
You see the conventional scheme, You see through pensioner scheme, through BCPF and all that.
bẹ́ẹ̀ni.
Safer.
So it's a combination, safer. So what we are trying to say is, no matter the window through which you joined OYSHIA, the benefit is still the same.
Same. Yes.
No matter the window. You understand? The scheme is the scheme. It's still one scheme. We only created different windows, for you to, gateways For you to subscribe to the scheme.
Gateways, káwọn èèyàn fi wọlé.
Because some of the gateways, if you enter through the vulnerable gateway, is because somebody has paid for it. If you enter through the adoption, somebody has paid for it. It's either an individual, an organization, a church, or the government.
Government. Yes.
Somebody has paid. Or you pay, the conventional scheme means you pay yourself, or the company you work for pay for you. So one way, anyway, you came in, you are still going to enjoy. You are still going to enjoy the benefits accrued to the plan or the policy you subscribe to. So it's a welcome development. Everybody is welcome because, after all, the scheme is meant for all residents Of the state.
of the state.
So we are just creating opportunities through which we are going to get everybody captured.
Captured.
So if you have the means or you work with an organization, they pay for you, or you have the means to pay for yourself, or you come in through the vulnerable window, you are still going to enjoy the same benefit.
Benefits.
Which makes it good. The aim of the government is to make sure that every resident of Oyo State have access to quality Healthcare services.
healthcare services. Ẹ ṣeun, Mr. Stephen. Fún àwọn tí ó fẹ́ fi orúkọ sílẹ̀ lórí ètò ìrọ̀rùn wa èyí tó ń lọ lọ́wọ́.
Lọ́wọ́.
Mo fẹ́ ka àwọn ìjọba ìbílẹ̀ tí àwọn èèyàn wa máa wà ní ọ̀sẹ̀ yìí láti lè mọ ọjọ́ tó bá máa kan ètò bá súnmọ́ wa jù. Ní àárọ̀ yìí báyìí, àwọn èèyàn wa ti wà ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé. Ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé, wọ́n wà ní PHC Ajíbọ́dẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá di ọ̀la, wọ́n á lọ sí PHC Mọ́níyà. Ní ọjọ́ Wednesday, wọ́n á lọ sí PHC Pàdé, ìyẹn fún ìjọba ìbílẹ̀ Akínyẹlé. Fún wọn tó bá ti ní Wednesday yẹn, wọ́n á parí ìjọba ìbílẹ̀ Akínyẹlé torí àti ọ̀sẹ̀ tó kọjá òun náà ti bẹ̀rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé. Tó bá di Thursday, wọ́n á bẹ̀rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá, Thursday 12th of March. Wọ́n wà ní PHC Alákíá. Tó bá jẹ́ di Friday, wọ́n wà ní PHC Apẹtẹ Ẹgbẹ́dá ní ọjọ́ Friday. Tèmítọ́pẹ́.
Àwọn for team two, they will be at, they are already at Ibadan Northwest Local Government. Today, they will be at PHC Origbegi. And tomorrow, they will be at PHC Eleyele. On Wednesday, they will be at Kosheunti, PHC Kosheunti. On Thursday, they will be at PHC Ogunpa. And on Friday, they will be at PHC Orieru.
Fún ìjọba ìbílẹ̀ Lágelú, ní àárọ̀ ìbáyọ̀ a ti wà ní PHC Ògúnrẹ̀mí ní ìjọba ìbílẹ̀ Lágelú. Tó bá di ọjọ́ Tuesday, wọ́n wà ní PHC Lálùpọ̀n ní ọjọ́ Tuesday. Ní ọjọ́ Wednesday, wọ́n wà ní PHC Èjìòkú. Ní Thursday, PHC Ṣọ̀kan. Ní Friday, PHC Lágùn ní Friday. Ká má gbàgbé pé there's slight adjustment to bí àwọn èèyàn wa ṣe ń ṣiṣẹ́ ń sìn. Tẹ́lẹ̀, à ń fi ọjọ́ 2 ṣe facility kan, tó jẹ́ pé ọjọ́ àkọ́kọ́, àwọn tó ń ṣe NIN àwọn àkọ́kọ́ lọ, ọjọ́ ìkejì àwọn tó ń ṣe ètò ìforúkọsílẹ̀ basic health care lọ. Ṣùgbọ́n sìn, pẹ̀lú timetable tá a kà sílẹ̀, à ń ṣe méjèèjì papọ̀ ni. So ọjọ́ tẹ́ bá ti lọ, fún àwọn tí ò tí ní NIN, àwọn tó ń ṣe NIN náà ti wà ń bẹ̀ pẹ̀lú wọn. Ẹ kọ́kọ́ ṣe NIN ní kó tó di pé ẹ lọ sí ọ̀dọ̀ àwọn tó ń ṣe ètò ìforúkọsílẹ̀ fún ètò ìrọ̀rùn wa. Bí ẹ ṣe máa ń sọ náà, ẹ lè kàn sí wa lórí gbogbo ẹ̀rọ ayélujára wa náà láti mọ àkókò tí ó bá máa kan ilé ìwòsàn tí ó sún mọ́ ọ̀dọ̀ yín.
For emphasis purpose, NIN is very important for this registration.
Bẹ́ẹ̀ni.
And we are not taking, I have my NIN on my phone.
You must have the picture, that slip. You want to see the slip. Even if you will take the picture of the slip and put on, not only the number, we want to see the slip. The slip. Then you can join OYSHIA on our social media handles. We are on Facebook, Oyo State Health Insurance Agency. On Instagram, Oyo State HIA. On X, the former Twitter, OYSHIA_OY. And our website is www.oy.oshia.gov.ng. Our call center number is 07 million 697, 07 million 697. Bọ́lá.
Ọ̀ṣun fún gbogbo àwọn tó fẹ́ wá sí iléeṣẹ́ OYSHIA, Ministry of Establishment and Training ní secretariat, níbẹ̀ ní àjọ OYSHIA wà. A dẹ̀ lè wá sí room 21 ní BCOS ní oríta Báṣọ̀run mi báyìí. Fún gbogbo àwọn tó wà ní agbègbè Ọ̀yọ́, Primary Health Care Center Àfin ní ìlú Ọ̀yọ́, nílùú Ògbómọ̀ṣọ́, LAUTECH Teaching Hospital ní ìlú Ògbómọ̀ṣọ́, nílùú Ṣakí, State Hospital Ṣakí, ní ìlú Tèdè, General Hospital Tèdè. Fún gbogbo àwọn táwa ní agbègbè Ìbàràpá, Èrúwà, Igbóọrà, Làǹlátẹ̀, àdójúkọ Gapso Medical Center ní ìlú Igbóọrà, ní òpópónà tó lọ sí ọ̀nà Ìdèrè. Ibẹ̀ ní àjọ iléeṣẹ́ àjọ OYSHIA wa. Kò sígbà tẹ́ ẹ yọjú sí wa tẹ́ ẹ bá wa ní ọ́fíìsì. Mondays to Friday, 8 a.m. to 5 p.m., including public holidays. Ẹ máa rí èèyàn tí ó dá yín lò ní àjọ Stephen jẹ́ nǹkan tí.
Ah, màá rọ gbogbo àwọn bí tí wọ́n ti ka orúkọ, gbogbo ẹ̀yin tó kàn tó fẹ́ forúkọ sílẹ̀, ẹ jáde ẹlẹ́NIN. Ẹ̀yin tí ẹ bá ti ní, ẹ mú slip yín dání. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní, ẹ sì lọ bẹ̀, wọ́n ṣe NIN fún yín kẹ́ ẹ lè jẹ àǹfààní méjì méjì pọ̀ lẹ́ẹ̀kan náà. Ìdùnnú mi ni pé ẹ gbọ́ wa láàárọ̀, ó yé yín. Tí ò bá sì yé yín, tẹ́ ẹ ní ìbéèrè, gbogbo ohun tẹ́ fi kàn sí wa, wọ́n ti kà sí yín, ẹ kàn sí wa, á dá yín lò. Ọ̀sẹ̀ ayọ̀ fún gbogbo wa o.
Àmín. Tèmítọ́pẹ́.
I want to use this medium to congratulate all women of the world on the 2026 celebration of the International Women's Day. Until next week when we come your way again, Temitope Olarinde is my name. Have a beautiful week ahead.
O ṣeun, Tèmítọ́pẹ́. Gbọ́láhàn òní òní orúkọ tí èmi ń jẹ́. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a ti fi máa pàdé, ẹ jẹ́ ká wà ní àlàáfíà tó péye o. OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé, ó dàbọ̀.
Adé ìrọ̀rùn dé. Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. OYSHIA dé, ìrọ̀rùn dé. Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Ọ̀yọ́ State Health Insurance Agency wọ́n ṣe bẹ́bẹ́. Ìròyìn ayọ̀ tá ti ń retí lè yóò lẹ́ka ètò ìlera. Ẹni tó ń lọ, ẹni tó ń bọ̀. Ẹni dúró, ẹ wá gbọ́. Ẹni dúró, ẹ wá gbọ́. Nínú ilé, nínú mọ́tò. Ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́. Ìròyìn ayọ̀ tá ti ń retí lè yó. Ẹ wá gbọ́. Ọ̀nà àbáyọ tá ti ń retí lè yó. Ẹ wá gbọ́. Ó wá ṣe àdé ìrọ̀rùn dé.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Join Oyo State Government in its determined efforts to promote agricultural revolution. Support the government to guarantee food sufficiency, job creation, improved revenue generation, economic diversification, and industrial growth through the agricultural value chain. Let's go back to the land, cultivate the land, plant food crops, fruits and vegetables, engage in livestock farming, embrace the agricultural value chain through agro-business practices. Let's help ourselves to guarantee food security, arrest inflation, and reduce cost of living. Together, it is possible. Powered by BCOS.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Please listen to this public service announcement. Depositing of building materials and indiscriminate parking of grounded vehicles on the roads.